Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ṣé mà. A tún máa Ẹ a lè sọ̀rọ̀ lẹ́yìn ètò.
No problem.
Hello. Èrò pọ̀, ẹ jẹ́ kí káwọn èèyàn máa bá wa ṣe pápápá. Kọ̀ọ̀kan ti tún wọlé báyìí o. Ṣé WhatsApp kọ́ lẹ̀ ń pè? Ok, ṣé WhatsApp ní jẹun wò? Hello.
Ẹ̀tọ́ ìyá mi alájẹ, mo kì í máa hàn.
God bless you, my brother.
Iṣẹ́ náà ní bàjẹ́ o.
Àmín, àmín.
Ẹ, àwa olólùfẹ́ yín láti ìlú Bangladesh ni.
Ah, Mr. Ọlá.
Ètò yín, ẹ̀kọ́ àdúrótì.
Ẹ ṣeun.
Àwa máa ń tẹ̀lé yín fún àbíwá, but gẹ́gẹ́ bí mo kàn fẹ́ pé ìsákìyèsí kan ni màámi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo máa fẹ́ jẹ́ kí ṣẹ́rí tí àwọn anybody bá ń bá, tí Kírísítẹ́nì bá ń bá Mùsùlùmí yan òdì àbí wọ́n bá wọn ra wọn jà, kí ẹni tí Muslim bá ń bá jà kó gbọ́dọ̀ máa sùn taratara. Tó bá ti ń wá ní group, ẹ má sùn taratara lọ tó wà.
Àwọn tó dá wà lára àwọn Muslims, gbogbo wọn kọ́.
Ìyá mi, mi ò ní sọ, mi ò ní generalize, mi dẹ̀ ní sọ pé àwọn kan ni àbáwọn kan kọ́. Èmi máa sọ ní sọ Muslim o, ẹ má fi gbogbo àṣẹ rí àwọn ìtẹ́ àárín bíi pé gbogbo wọn kọ́ yẹn. Ṣe rí àwọn kan ló máa initiate wọn. Tẹ́ni crisis bá délẹ̀, wọ́n máa initiate wọn. Ẹ má sùn, kí Àgbàlá Gabriel má sùn taratara. Àwọn tó lè make irú step tí wọ́n make yẹn láti wá síbẹ̀ yẹn, láti pẹ́rù yẹn without notify ìyàwó tó wà nílé, they can do and undo. Màámi, kí ìyàwó yẹn kó nǹkan máa kó máa rìn tìfura tìfura anywhere tó bá ń lọ, kó máa rìn tìfura tìfura. They can do and undo. Mùsùlùmí ni ta bí wa, ilé mùsùlùmí lèmi tí mo bá ń sọ̀rọ̀, ilé mùsùlùmí mo ti jáde. Mùsùlùmí ni bàbá mi, mùsùlùmí ni ìyá mi. Mo ilé mo ṣe mo kọ mo fi mùsùlùmí lẹ̀ tí mo padà sí ẹ̀sìn ilé mi, ìdílé wa padà, àbáláyé ni. So but tí mo ṣe ń bá yín sọ̀rọ̀, nígbà táwa wà nínú mùsùlùmí, tí wàhálà bá délẹ̀ tán, ẹ tó a bá ń bá fa wàhálà, in group la máa ń lọ o, kó tó di pọ́lọ́ ń gbà kóso. Ẹ ẹ̀dẹ̀ lè fi gbogbo ara sùn. Mùsùlùmí lè máa sọ fún yín pé ó ti tán náà, àwọn wọ́n máa fi wà láìtàláì súnmọ́ bíi láìla síláwà ṣẹ́ni kò jìnnà lẹ́nu wọn, wà láìtàláì súnmọ́ bíi láìla síláwà, nǹkan báyìí ló ṣẹlẹ̀, Ọlọ́run tẹ̀ sọ fún wọn, máa quote a lot of things fún yín nínú Quran, but kò ó ṣe látọkàn wọn ni gbogbo ẹ̀ ti bọ́ta.
Ó ga o.
Wọ́n máa tún di oró sínú, wọ́n máa ń di oró sínú ni. Ẹ̀bẹ̀ tí wọ́n fẹ́ bẹ̀ ní fẹ́ jọ torí Ọlọ́run, ẹ jẹ́ kíyàwó Muyideen ṣọ́ra. Ẹ dẹ̀ jọ mi, safety ẹ̀ ó wà very important for now. Èmi sọ fún yín ni o, because wọ́n tún sì máa padà wá. Ẹ má ní wọ́n tán nǹkan ó máa sọ, wọ́n sì máa padà wá, but they won't notify you. No ní notify ìyàwó Muyideen náà tó bá máa padà wá. Mùsùlùmí tó bá ń bá mùsùlùmí jà, abroad làwa náà wà, ìlú Arabic la wà. Ìyẹn tó bá bá wọn jà, wọn ò gbọ́dọ̀ sùn anytime náà lè wà fẹ́yàn.
Ó dá sà, ẹ ṣeun sà.
Tọ́lọ̀ ṣe ṣẹ̀dá mùsùlùmí nìyẹn.
Ó dá sà. Báwo ni ẹ tí àǹtí àbí? Tí àǹtí production.
Màmá, Ẹ kú ètò mà.
Ẹ ra sà.
Yóò jí wá ṣe mà.
Àmín o.
Sẹ́rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ọ̀rọ̀ kan tí àǹtí láti Àbújá.
Yes sir.
Kì í ṣe gbogbo mùsùlùmí ni ó dà sẹ́gbẹ̀ẹ́ kan ni o.
Bẹ́ẹ̀ ni, mo gbà bẹ́ẹ̀. Àwọn kan mo láwọn mùsùlùmí tó dáa.
Ó dà sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín lẹ́yìn mà. Yorùbá ni mí, ṣùgbọ́n tó bá ní tribe wo ni mo fẹ́ bá lọ jù, Ọlọ́run ọba gbọ́, Muslim Hausa mo fẹ́ bá lọ jù. Tẹ́ ẹ bá bá wọn gidi pàdé. Tí ẹ bá bá wọn gidi pàdé. Ṣé ń gbọ́ mi àlàyé? Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni sà.
Torí wọ́n ti ṣe àwọn oore kan tí mi fi lè sọ lórí afẹ́fẹ́. Tẹ́ ẹ máa lọ bá wọn tí wọ́n dẹ̀ ní gba ₦1.
Kábíyèsí.
Kí wọ́n á padà sórí kókó ọ̀rọ̀ mi. Tẹ́ ẹ bá tó wá bá wọn Muslim ìdákejì pàdé, èèyàn á ká bá wọn pé kí ló ń wálé ayé sí.
Kábíyèsí.
Àwọn gidi wà nù wọn dáadáa tí wọ́n ti máa ń pè sórí ètò wọn tí mo lè máa ń jọ̀wọ́ sí wọn. Ìmọ̀ràn tèmi ìbá mú wá láti jẹ́ kẹ́bìtì tán lẹ̀, ẹ jẹ́ kán gba ṣọ́ọ̀bù mi fún gbogbo.
Ok.
Hello ma.
Mo ń gbọ́ yìí.
Mo ní friend kan bí báyìí, Hausa ni, mo gbọ́ Yorùbá. Àjọ ó ń follow Àgbàlá Daniel, Àgbàlá Gabriel issue láti ọjọ́ yìí. Ó wọ́n ta ọ̀rọ̀ kan, ó ní ìjọ tí wọ́n ti fẹ́ continue kí n jẹ́ kó mọ̀. The best way kó gba ṣọ́ọ̀bù mi.
Iná ò ní tán gbogbo aláṣẹ Elédùmarè.
Àmín Ọlọ́run.
Owó la dẹ̀ máa owó la máa ná àníná gbèsè.
Àmín o.
Bẹ̀rẹ̀ má jẹ́ tàn yín, ibi tọ́rọ̀ ẹ̀ sì ń lọ ó sì jìn.
Ó ga o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fọ́ọ̀rẹ́ yìí yẹn kó bá wa fi nǹkan ránṣẹ́ o.
Mi ní sọ jì ẹ lọ, ohun tí mo mọ̀ ni pé mùsùlùmí gidi wà.
Ẹ ní account wa lórí, ó wà lórí page.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé sà. God bless
Ọlọ́run má jẹ́ káwọn èèyàn ní BP lórí ọ̀rọ̀ yìí. Àdúrà tí màá gbà.
Àmín, àmín.
Ọlọ́run dẹ̀ ní fi kú pa ẹ̀yin náà.
Àmín. Ẹ ṣeun sà.
Ó dàbọ̀.
God bless you, sir. Sister mi. Hello, sister mi.
Hello.
Ma.
Ẹ kú ètò.
Ẹ máa ṣeun.
Ọ Ìyálájé, nǹkan tèmi rí sọ sí ọ̀rọ̀ yìí ni wípé gẹ́gẹ́ bí mọ́mì yẹn kọ́kọ́ ti sọ lẹ́ẹ̀kan pé kí bí tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé Muyideen sọ pé òun ò fẹ́ lé mọ́, òun ò fẹ́ ṣọ́ọ̀pù mọ́, ẹrù tó wà bẹ́ẹ̀ ni Muyideen ní. Ẹ jẹ́ kókó àti tilé àti ti ṣọ́ọ̀pù, ẹ jẹ́ kí Muyideen kó o. Ọlọ́run á ṣe ń tó dáa fún Bùkún.
Àmín.
Tó bá yá, ó máa jáwèé fún Ìbùkún, Ìbùkún máa bá tiẹ̀ lọ. But for now, kí Bùkún remain nínú ilé yẹn, kó wá kó ẹrù, kí Bùkún má bàa jiyàn pé kó má kó ẹrù. Tó bá ṣèmi ní Ìbùkún, nǹkan tó bá jẹ́ tèmi tó lè dùn mí, màá kó jáde kúrò nínú ilé yẹn ń sìn. Mo lè kó lọ sínú ilé àwọn òbí mi ní nǹkan tó jẹ́ tèmi. Pin ẹ̀ mi ò ní mú pin ẹ̀ kí tiẹ̀ ló ní bábẹ́ bíríìjì náà ti mú un, àbábẹ́ bíríìjì kan náà ti mú un. Gbogbo tó wà bẹ́ẹ̀, wọ́n bùn ni òun náà bùn wọn ọ̀dẹ̀ tí ì fẹ́ mi, wọn ò tí ì fẹ́ Bùkún nígbà tó tán bùn. So kí Bùkún má wọrí pẹ̀lú ẹ̀, kó jẹ́ kókó bọ̀ tí ilé yẹn kó wá wú lọ, kò ṣeé wú lọ. Gbogbo àwa tá a dẹ̀ dáwó tá a fi kọ́lé yẹn, èmi dá ń bẹ̀, á gbowó wa padà, èmi ò gbà tèmi.
Ẹ fílẹ̀ kó náà fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀.
Ẹ̀hẹ̀. So ẹ jẹ́ tó Muyideen bá fẹ́ kó máa tán bá fẹ́ kó, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ ní. Ẹ jẹ́ kó kó o. Nǹkan tí mọ́mì yẹn sọ, èmi support ẹ̀. Ẹ tó ní ₦5, ẹ tó ní 5 kọ́bọ̀, ẹ jẹ́ ká dáa fún Bùkún, kí Bùkún bẹ̀rẹ̀ ayé ọ̀tún.
So nǹkan tẹ́ suggest ni pé ká gbìyànjú láti raise owó fún, àbí?
Bẹ́ẹ̀ ni mà, ẹ jẹ́ ká raise owó fún Ìbùkún.
Ok, bí gbogbo nǹkan ṣe rí náà ni, it is well.
Ẹ kò tọrọ kọ́bọ̀ náà ló orísun tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló máa di nílà. Orísun tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni òun náà dẹ̀ mọ ibi tóun ti ń bọ̀. So the little tó bá rí, ó máa manage ẹ̀ náà ni. Ṣé bí gbogbo ẹ̀ náà ni ó ti tà tán tó ti fi ta tẹ́tẹ́ tán lẹ̀ tẹ́lẹ̀. Ọmọ yẹn sọ pé kí wọ́n bá díẹ̀ díẹ̀ tán fún un. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ètò yìí, ẹ jẹ́ ń fi bẹ̀yẹn lẹ̀ pé díẹ̀ díẹ̀ tán fún òun, òun ni òun lòun fi ń rajà síbẹ̀. Òun dẹ̀ ń sọ fún wọn pé ètò òun lélẹ́yìí tí ẹ ti tán tẹ́lẹ̀ kó tó lọ, wọn ò fẹ́ gbọ́, kó máa kó lọ, kó máa kó lọ. Kò lè níláárí, kì í ṣe pé Muyideen ò lè níláárí. Ọ̀rọ̀ advice mi, Ìyálájé, ẹ kú ètò mà.
God bless you, ma.
Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tiyín náà.
Àmín mà. So a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ̀yin èèyàn wa, ẹ wá jẹun. Ṣé ìbínú pé mi ìpè yín kẹ́ wá jẹun? Ó lágbára. Ẹ jẹ́ ká tún gba ẹlòmíì láàyè. Louis Kenny, how are you? God bless you all. Àwọn èèyàn mú advice wá tó wọ́n ní ká gbìyànjú. Mo ti fàkáǹtì rùn sílẹ̀ ńgbà náà o. Ẹ jọ̀ọ́, a ti fàkáǹtì sílẹ̀. Anybody, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànràn fún un náà ní kéjẹ kó tiẹ̀ rí nǹkan jẹun. Yes, mommy.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, nǹkan tèmi fẹ́ sọ quickly, ṣe rí, èmi ò mọ nǹkan tí Bùkún ṣì ń ṣe nínú ilé yẹn àti ṣọ́ọ̀pù yẹn, because life wà very important, Alájẹ. Tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Tá a bá ní wọn ò ní ṣe tán, bá lọ ṣe ń kọ́. Ẹ jọ̀ọ́, ilé òun ń bàdàn, ẹ jẹ́ kí Bùkún wá yàrá kan, kó dẹ̀ wá ṣọ́ọ̀bù, ká help ẹ̀. Èló ló ń gba yàrá ní Ìbàdàn? Èló ló ń gba ṣọ́ọ̀bù? Èló la máa fi kọjá síbẹ̀? Gbogbo àwọn èèyàn tí ń dìde ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fi ilé yẹn lẹ̀ fún. Ẹ ṣáà gbọ́ tí wọ́n ní lọ́ọ̀yà tó ń pè tó sọ yìí pé tí wọ́n bá ti kọ́lé yẹn kó tó di pé wọ́n má rè pé kò ní nǹkan kan bẹ̀. Torí mi lísìn sí lọ́ọ̀yà tí Aláàjì yẹn pè o. Ṣé nǹkan tí mi sọ ṣó yé yín? Ẹ jọ̀ọ́, ẹ bèè lọ́wọ́ Ìbùkún, níbo ló feel láti rent ilé sí?
Just one bedroom is okay for her. Kò lè owó yẹn ò lè pọ̀.
One room gan. Kì í ṣe one room lásán títọ́.
Ẹ̀hún náà ni mò ń sọ. Kó fàyè kó ṣe mọ̀, ah, ọmọ ọmọ ọlọ́mọ ó ti sọ́fà sọ́fà.
Wàhálà yẹn ti pọ̀ jù fún.
Inú ẹ̀dùn pọ̀ wọn, inú ẹ̀dùn pọ̀ ṣàṣà ọkọ̀ àṣẹ fake ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí girl yẹn move on. Èmi ò tiẹ̀ lè advice ẹ̀ pé kó fẹ́ Muyideen mọ́ ní ti tèmi àṣàbí ẹ mọ́ o, because oró oró wà nínú Muyideen.
But at the same time náà, ó yẹ kí Muyideen kò jáwèé fún ni.
Kò ní jà, ó máa fi pawó lọ, kò ní jà. Tí ò bá jà, kí girl yẹn move on, kó move on. Tó bá ya àṣà, Muyideen ò lè gbára dúró. Obìnrin máa ń gbára dúró. Tí ọmọ yẹn bá dẹ̀ rí ọkùnrin tó fẹ́, kó lọ fẹ́. Kò sí lọ́kànkan Nàìjíríà, ẹ má jẹ́ ń tàn yín. Ọmọ ọ̀rẹ́ mi kan tó ti put in divorce láti 3 years, wọn ò tí ì rí ṣe o. Tó bá yá wọn láwọn jọ́ọ̀jì lọ sí recess, tó bá yá wọn ní wọn strike, tó bá yá wọn ní kìnnì kan. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kó ọmọ yẹn move on. Ẹ jẹ́ ká mọ iye ilé, ká mọ iye ṣọ́ọ̀bù, ká mọ iye ọjà. Tá bá ti mọ iye gbogbo wa, àádáwó. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín mà.
Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mà, God bless you ma. Thanks for your advice.
Kọ́ tí mi fẹ́ sọ nìyẹn o. Ẹ jẹ́ kó move on, kó fi lé yẹn lẹ̀, kó fi lé yẹn lẹ̀ kíákíá, kó fi ṣọ́ọ̀bù ẹ̀ lẹ̀ fún kọ́kọ́ wá mọ̀ ẹ́ pé Ọlọ́run lágbára ju ẹ̀dá lọ.
Yes, ẹ ṣeun gan ma. Ta ló sọ pé Joshua ní Muyideen ò lè ní rí àwòfẹ́? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Àwọn obìnrin mọ̀ lélẹ̀ ló mà lélẹ̀ tó pọ̀. Yóò fẹ́.
Ẹ wo, ẹ jẹ́ ká wá iṣẹ́. Ó ṣàníṣẹ́ tọmọ yẹn ń ṣe tẹ́lẹ̀ kó tó fẹ́ Muyideen, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ṣàníṣẹ́ tó ń ṣe kó tó fẹ́ Muyideen. Ẹ jẹ́ kó padà sórí ọjà ẹ̀, ká gba ṣọ́ọ̀bù fún, ká kọjá síbẹ̀ fún, ká dẹ̀ gba ìrúùmù fún, kó máa mú ọ̀hún la. Ìfọkànbalẹ̀ ó má tà láyé yìí o. Ah, èmi nítorí ẹ o. Ṣe gbọ́?
Yes ma. Yes ma.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Okay ma.
Ẹ ṣe àti fàkàn síta, so nǹkan tẹ́nibọ̀dì máa ní kẹjẹ́ ká contribute.
Okay, no problem.
Ẹ ṣé mà. Hello.
Hello, Ìyálájé, ẹ káàsán mà.
Áńgẹ́lì mi, Bóò ní ṣe wà?
Mo wà ó, ẹ káàsán mà.
Mo ẹ káàsán mà.
Yes ma. Ṣé ẹ ṣì wà lórí ètò mà?
A sì wà lórí ètò, ẹ bá mi re.
Yes ma. Ṣé rí mà, nǹkan tí mo kàn fẹ́ sọ torí time, òun ni pé àwọn people yẹn lè padà deny pé wọn ò mọ̀ pẹ̀rù tán wá kó. Ẹ jẹ́ kí, in fact, tó bá jẹ́ pé ní ló ṣẹlẹ̀, mo kàn bá yín lórí ọ̀rọ̀ yẹn ni mi mọ̀gbà tẹ́ bẹ̀rẹ̀ program yẹn. Tó bá jẹ́ pé ní ló ṣẹlẹ̀, immediately kí ìyàwó Muyideen lọ report ní station pé àwọn olè wá, wọ́n wá rob ṣọ́ọ̀bù ẹ̀.
Wọ́n máa wọṣọ ọlọ́pàá.
Because that is too ma.
Wọ́n wọ aṣọ woman rights àtàṣọ ọlọ́pàá náà dẹ̀ wà ń bẹ̀.
Ọlọ́pàá náà dẹ̀ tẹ̀lé wọn. Ẹ kó lọ make a report now so that wọ́n máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ mọ̀ bóyá ọlọ́pàá gidi ni, you don't know the particular human right. Kò make sense kí wọ́n kàn dákẹ́, kéèyàn má sọ nǹkan kan just like that. Anything can still come up again. These people, wọ́n lè kidnap girl yẹn, kó mọ kéèyàn k'anybody má mọ anything. Ẹ wo.
Ẹ ṣé mà.
Ẹ wo. Yes ma, yes ma.
It is well. Ah, ó má dé létí kẹ́ o. Ẹ̀yin èèyàn wa, we are all learning. Ṣé rí, Yorùbá náà sọ pé ẹnì kò kí ń gbọ́n tán, ẹnì kò dẹ̀ kí ń mọ̀ tán. Mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè wá. Gbogbo tẹ́ ẹ sọ yìí, gbogbo ẹ̀ náà ni mo máa get back sí Bùkún tí bá ti ṣe tán, tí bá ti máa ráyè bá sọ̀rọ̀, má lè bá sọ̀rọ̀ dáadáa. Máa advice ẹ̀ bí nǹkan tẹ́ ẹ sọ. Hello ma. Hello. Hello ma.
Hello ma. Hello, Ìyálájé.
Ma.
Ṣe rí mummy tán sọ̀rọ̀ tán káàntì tó sọ̀rọ̀. Ṣe mọ̀ pé like ẹ sọ́nsìn pé agbọ́n opinion wa yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ni.
Mo kó ìyá yẹn jẹ bàjẹ́. Mo ti kó wọn jẹ jù. Mi ì ríro débi tán ròde. Àtilé àti ṣọ́ọ̀bù, kí kúkú kúrò ńbẹ̀. Mo support màmá yẹn 100%. Ọlọ́run ló máa fìyà jẹ Muyideen. Ọlọ́run ló máa fìyà jẹ.
It's okay ma.
Kí Bùkún kúrò ń bẹ̀. Ní tí gbogbo wa bá ní lágbára, ẹ jẹ́ ká dáa fún ọmọ yẹn. Ẹ jẹ́ ká dáa fún kó lọ gba yàrá kan. Ohun tó bá dẹ̀ máa tà, Kó máa fi pawọ́dà. Ẹ jẹ́ ká dà fún, ẹ jẹ́ kó fi everything lẹ̀, kó wo nǹkan tọ́lọ́run máa ṣe. But the only thing, kò gbọ́dọ̀ jáwèé fún Muyideen. Muyideen ni kó jáwèé fún. I have my reasons, I have my reasons. Muyideen ni kó jáwèé fún. Ọlọ́run máa ṣọ̀nù oníkálukú wọn dáadáa, kó oníkálukú máa bá tiẹ̀ lọ.
Ẹ bọ̀ tó bá wá Mo kàn bí sọ̀rọ̀ ní o. Ok, ká jẹ́ kí Muyideen jáwèé fún. Ok, fine. Dẹ̀ tí wọ́n yẹn bá wá kọ̀ tó bá wá jáwèé fún.
Alájà Ayálájẹ à ń sọ̀rọ̀ lẹ́yìn.
Ó dà mà, ó dà, ó yé mi. Gbogbo ẹ̀ à ń rò, mò ń rò lọ síwájú, mò ń rò lọ sẹ́yìn náà ni. Muyideen ìdẹ̀rẹ̀ kò lè ṣe mẹ́ẹ̀ lọ́lọ́run wí. Muyideen ò mọ̀ lè ṣe mẹ́ẹ̀ lọ́lọ́run wí, wọ́n ṣe ò lámùmọ́ra. Ah, Ọlọ́run o. Ẹ wo, ẹ jẹ́ kí n máa fèyí sílẹ̀ lórí ètò jàre. Mummy Ide Nneka, God bless you. Mo rórúkọ yẹn ń sìn yìí o. Nneka Angela, God bless you, ma. Ìbùkún is a woman and time is èmi náà rò bẹ́ẹ̀ o, but Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe. Ògúnrìndé Grace Olúwaṣayọ̀, so emotional. Yes, I know. Ah, Dickness ìgbẹ̀yìn adùn ṣẹ̀ṣẹ̀ join wa ni. Mummy Beatrice. Hello, mummy. Ṣe wà? Ẹ ti wọlé, ẹ ti wọlé, ẹ máa bá mi sọ̀rọ̀ lọ. Ẹ pa rédíò tí mo mi mò ń gbọ́ voice mi, máa kọ́ tiẹ̀ o.
Àwọn fọ́tò ti ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ pa rédíò yín, ẹ bá mi sọ̀rọ̀. Hello.
Mo jọ ìyún tí mummy yẹn sọ yẹn. Ẹ wo, ẹ̀mí ò tó èèyàn o, àbí owó ni ilé ni kò tó ẹ̀mí ọmọ ọlọ́mọ o, because they can do undo. Ó bá ní ẹni owó tí wọ́n tẹ̀sí pa gan fún báyìí, ẹ má sì ṣe anything báyìí lọ́wọ́lọ́wọ́, because wọ́n máa monitor ẹ̀ káàkiri. Bí lè ṣe máa wà safe ní kẹ́ ẹ bá mi kọ́kọ́ wá.
Ṣé mi ò ní ìlú pa ni? Wọ́n ti rí nǹkan yóò gbọ́dọ̀ máa tajà kó lè máa jẹun, because ẹ mọ̀, everybody ló busy bí wọ́n bá tó bá raise fún.
Pọ̀ sí ẹ jẹ́ kó kúrò ní sàkáání ibẹ̀ yẹn pátá ni mo
Ẹ̀hún náà làwọn èèyàn advice ń sìn pé kó gbalé.
Pé kán lọ rajà míì síbẹ̀ yẹn, ó tún máa kó ẹ mọ̀. Ẹni wọ́n ti pè ní ká ìkà ni wọ́n, Ọlọ́run kó gbà wá ni.
It is well. Ẹ ṣé gan ma. Táíwò ọ̀gá bí wọ́n ní I understand why they asked her not to file divorce first, so that it will be on the record that her husband divorced, not her, for the purpose. Oh, èmi ò mọ̀ yẹn o. Ìṣẹ̀lẹ̀ tí ò lè divorce bí o. No. Purpose yẹn kọ́. What's the topic, ma? Ah, ẹ pẹ́ dé. Ọmọ náà Rosemary, friendship mi, báwo ni? Happy wedding anniversary o. May God continue to bless your home. My regards to your husband. Ah, ìwọ tó pẹ́ dé, ṣé ẹ jẹ́ pé bàbá Ìjẹ̀ṣà pè wọlé ká tó mọ lọ́jà. Bàbá Ìjẹ̀ṣà, bàbá rí alú Ìjẹ̀ṣà o. Báwo ni iṣẹ́ wà sà?
Yeah, my sister, ṣàlàfíà.
Wà òkè ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Kí ló wọn pẹ̀lú ṣẹṣẹ lórí ètò ni?
Bẹ́ẹ̀ ni sà.
It was this few minutes ago, mo kàn gbọ́ nígbà tí wọ́n kàn sọ pé wọ́n burgle ilé àbí nǹkan.
Wọn ò burgle ẹ o.
Jáde wọ́n wọ̀ tó náà ṣe.
Àwọn ọlọ́pàá ló lọ síbi àti àwọn human rights, wọ́n lọ kó àti Muyideen náà lọ. Wọ́n tẹ̀lé Muyideen lọ, wọ́n lọ kó gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù. Then meanwhile, látìgbà tí ṣe pé Muyideen ò sí lé látọjọ́, àwọn owó tá a dá tá a ti fún yàwó tó ti fi rajà pé kó lè máa rí nǹkan jẹ, because kò sẹ́ni tó lè máa fún lówó lọ́sẹ̀ọ̀sẹ̀ àbí lóṣooṣù. So wọ́n ní gbogbo ọjà àtàwọn míì tó tún fún lówó, gbogbo wọ́n ní gbogbo ọjà náà kó. Wọ́n ló wá àdẹ̀gbọ́n tó ń sọ fún wọn pé à Muyideen, ìwọ náà mọ̀ pé ìwọ kọ́ ló lọ́jà, ọjà ìwọ kọ́ ló ní ìtòun rà nìyẹn tóun ti rà mọ́ pé kí àwọn lè máa. Wọ́n ní gbogbo ẹ̀ ní Muyideen ṣáàkù. Wọ́n ọlọ́pàá sọ pé wọ́n ṣe ń kó lọ, àwọn ń kó lọ sí police station tó wà lóṣogbo, wọn á lọ máa tó bá ní kinní kan kó wá síbẹ̀ kó wá máa yanjú ẹ̀.
Okay, I think my own advice is this. Ṣé ọkùnrin mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wí pé kí bàbá Àgbàlá Gabriel pẹ̀lú àwọn legal team kan jígìrì. But now with this tó ṣẹlẹ̀ yìí, èmi máa suggest wípé kí Bùkún report officially.
Okay, herself.
Yes, she should go to report officially. Ṣé rí If ọlọ́pàá should leave their jurisdiction from Osogbo, which is Osun State, láti wá sí Ọ̀yọ́ State láti wá operate, ordinarily wọ́n gbọ́dọ̀ report sí the nearest police station kan tó carry out irú assignment bẹ́ẹ̀. Okay, so anybody can wear uniform, anybody can wear a camo, anybody can claim to be a police officer. She should go to the nearest police station. I think Egbeda ló máa small jù bẹ́ẹ̀. She should go to the police station pé at so so time, at so so time, at so so time, set of people, bí àwọn èèyàn báyìí báyìí pẹ̀lú uniform báyìí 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 báyìí, they came with my husband láti ṣe nǹkan báyìí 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 báyìí, kó gba statement ẹ̀, kó report ẹ̀ officially.
Ó dáa.
So àwọn ọlọ́pàá yẹn náà máa sọ if it is true làwọn ọlọ́pàá kan report kan tó wá ṣiṣẹ́, àbí wọ́n kàn ṣàdédé ṣiṣẹ́ láì report or láì say anything of such.
Ó dáa.
So ó máa lè ní àkọsílẹ̀ fún pé nígbà tó wá, ó sọ̀rọ̀. Ṣẹ̀dá àwọn people yìí, they can be so funny. Èèyàn tó ná mimic voice òun, ó lè lóhùn kọ́ lòun wá síbẹ̀, ó lè ní pé bóyá ó rò lójú àlá ni, ó lè ní pé látọjú oorun, bóyá ó sleep walk ni.
Ah, wàhálà wà.
Anything can be. Àwọn facts tó wà lórí fídíò, wọ́n ń deny ẹ̀. Àwọn facts tó wà recorded, wọ́n ń deny ẹ̀.
Òótọ́ dẹ̀ ni o.
Ká tó sọ pé èyí tí ò wà recorded. Àyẹ̀bá ká má bá wọn ṣe bí àwọn ìwọ̀nba náà kà mọ́, ìwọ̀nba bí wọ́n kà wọ́n náà dúró mọ́. So that lady should go report officially, kó dẹ̀ wà nínú àkọsílẹ̀ wípé he came to the house with some set of people to do this. Tọ́mọ nígbà tó ṣẹlẹ̀ nísìnyí, àwọn olópè fún òun report ní police station bye bye bye, wọ́n dẹ̀ gba statement òun at this time. Ó simple. So tó wáyé pé Òṣogbo náà kó lọ, wọn lè máa fa ètò kúngbà tó bá dé ṣògo. That's my advice.
Ẹ ṣé gan, sir. God bless you, sir.
Thank you so much, ma'am.
Yes, sir.
God bless you.
Can take care.
Okay, my sure.
Èmi ò tiẹ̀ ní pé kán má kẹ́rù ẹ̀. Tó bá pẹ́rù ẹ̀ lóko tí òun ti lédì yẹn mọ̀, kò sí fàálà náà. Tó bá ti jẹ́ pẹ́rù ẹ̀, ìyẹn ni pé àwọn ọmọ ajígini ànìgini tán gba ṣọ́ọ̀bù wọn ò rówó ra ọjà sínú ẹ̀ ni. Mummy.
Hello.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Ẹ má ìyá mi, ẹ máa kú iṣẹ́, ẹ máa kú ètò, àdúrà wa gbà ó.
Àmín mà.
Ojú òní tì wá o.
Àmín.
Ọlọ́run á dá àwọn ọmọ wa sí o, gbogbo wàhálà yìí, Ọlọ́run á yọ wá ń bẹ̀ o.
Àmín. Àmín o.
Ẹ kú ètò. Ẹ má bínú o, Toronto ni mo ti ń pè yín.
Yes, ma. Ẹ̀yin ará Toronto.
Àwa rèé, ìyá mi.
Mummy Wùmí.
Ẹ̀yin tẹ́lẹ̀ máa wá tẹ́ wà. Ẹ káàrí. Ẹnu ẹnu lẹ fi lẹ́ ń bọ̀.
A máa wá Toronto ẹ̀ ní ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ Toronto.
Alẹ́ sọ bẹ́ẹ̀. Alẹ́ sọ bẹ́ẹ̀. Ọmọ mi tì yín. Ẹ má ṣàṣeyẹ. Ẹ ṣàṣeyọrí.
Àmín.
Ọ̀rọ̀ mi a lè sọ ní gbangba.
Yes, ma'am.
Àfi one on one ká sọ ní korodo.
Ó dá mà.
Ṣé ẹ rí àṣírí àwọn tó wà lẹ́yìn àwọn?
Hello.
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 Hello, mo ti ń gbọ́ yín. Mo ń gbọ́ yín o.
Ẹ̀hẹ́n. Tẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá pẹ̀lú ti London àti ọmọ tó ń pera ẹ̀ ní kinní ní Nàìjíríà yẹn, ẹ̀yìn kinní kan tù tó ń sọ̀kọ̀kísọ, tó ní wọ́n borí yọmí, wọ́n ṣe gbádà kí kinní. Tẹ bá wò ó, ẹ máa rí wípé àwọn tó ń wà lẹ́yìn Muyideen tó ń kó jáde bí ọmọ ọjọ́ 8, àwọn lẹ̀ ń rí yẹn mà. But àṣírí wọn máa tú. But let me go straight to the point, ma. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyàjó yìí, wọ́n bá fi ọlọ́pàá lọ kó wọn, because wọ́n kàn lè wọ uniform sójà kí n wá sílé yín kí n ní sójà ní mí. Ṣóyè yín?
Mo ń gbọ́ yín mà.
Ẹ̀lú kí n wọ uniform sójà kí n máa bọ̀ nílé yín kí n ní sójà ní mí. Kí n wọṣọ woman rights kí n máa bọ̀ nílé yín kí n ní sójà ẹ̀ kí ní ni mí. Kí n dẹ̀ má jẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ irọ́ ni mo máa wá pa. Àwọn Muslim yìí gbà tó bá rí pójú ti àwọn, wọ́n lè sọ pé àwọn ọmọ ń pa ẹ̀.
Wọn ò dẹ̀ gbà kíyàwó fídíò wọn. Wọn ò gbà kíyàwó yín kó record gbogbo incident yẹn. Wọ́n lọ́lọ́pàá ẹ̀kan nìkan ló mú fóònù jáde tó record àwọn ọjà tán kó.
Sister mi, ìyàwó ṣe mistake. Ṣe ló yẹ kó pariwo ẹgbàá mi, ó lé ó lé ó lé?
Ẹ tó bá sọ bẹ́ẹ̀, ta ló fẹ́ gbà?
Ṣe bí àwọn Nǹkan tí mo sọ yẹ yín, sister mi.
Nàìjà la wọ́n pariwo náà, ta ló fẹ́ gbà á?
Ẹ ṣèbí ṣọ́ọ̀bù náà ti lọ bá ó kẹ́ ìyá mi tó bá sọ pé àwọn ọmọ ń pa ìbùkún parọ́ ńkọ́, ó yá.
Wọn ò lè sọ bẹ́ẹ̀.
Kò ṣe pariwo ń gbàgbọ́ débẹ̀.
Wọn ò ní sọ̀rọ̀ ti ju báyẹn lọ.
Kọ́lọ́run má mú wa. Ọlọ́run kó má mú wa.
Àmín.
Káyé má mú wa. Wọ́n kàn fẹ́ máa dọmọ yẹn láàmú ni. Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tẹ tún ṣàánú tẹ dá fún un. Wọ́n tún kẹ́rù ẹ̀, mo ṣe ní kó pariwo ó lé ó lé ó lé, kó máa sá lọ, kó máa polo yìí. Ẹ jẹ wọn fi ṣe pé kí làgbàdà fẹ́ ṣe.
Ẹ wo, wọn ò jẹ́ kó record wọn because mo expect kó gbé phone kó máa record gbogbo bọ́n ṣe ń kẹ́rù, báwọn ọlọ́pàá ṣe wá, kó record gbójú gbogbo wọn, but wọn ò gbà láyè kó record. Wọ́n ní no phone, no use of phone, and àwọn nìkan ni ọlọ́pàá kan ló record nǹkan tí wọ́n kó. Hello, sister mi, Sister Lollipop.
Hello, ma.
Sister Lollipop, ṣé ẹ wà?
Ma, mo wà okay, ma. Bóyá bí some minutes ago náà ni mo join.
Oh.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé mo fẹ́ appeal sí everybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iye tí a bá lè dá fún àǹtí yẹn, like, àánú wọn rí ní ìṣe mí gan-an.
I know.
Iye tá a bá lè dá so that she can start a new life. Èmi ò kó yan wa kéré ní platform yìí o, mo believe pé a lè dá a lot tó jẹ́ pé a lè dá a lot tó máa jọ àwa gan lójú.
Àmín Jésù.
Like, I'm just appealing to everybody. Anything can happen. A lè rí owó púpọ̀ dà tó yẹ pé àǹtí yẹn gan máa bẹ̀rẹ̀ new life wọn, tó yẹ pé ó máa tẹ̀ gbàgbé nípa Muyideen, because there's no way she won't be thinking. Like, àwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀ too rapidly.
Yeah, of course. Depression gan kọ́.
Ó ti wà too rapid after wedding. Kò ní ṣe after ọdún kan, ṣe after
Kò plan gbogbo kò plan kò bá gè fún gbogbo nǹkan tó ń pass through yìí.
It's too much o, honestly. Àánú wọn ṣe mí, mo kàn fẹ́ bẹ̀ everybody. By bá ṣe wà over 500 tá à ń wo show yìí, like, tí everybody bá lè drop token, I know it will really really go a long way. Ọlọ́run náà dẹ̀ máa dá sí ibi tó kù sí fún everybody wa.
Amen.
Kakọ̀ ló as a point of contact.
Amen.
Like, any akakọ̀ ló as a point of contact. Tá a bá help ẹlòmíì tó wà in need, ara wa la ṣe fún. Oore tá a bá ṣe, ara wa la ṣe fún, because tó bá dijọ́ kan náà, oore yẹn ó máa padà wá speak fún wa. So that's all I want to say. Like, everybody try. I beg everybody with the name of God, just try to drop anything. Èmi náà ti drop token, màá dẹ̀ continue láti máa drop ẹ̀ títí tó yẹn bá fi máa tó tà fi máa tó iye kan tó wà, iye tó wà tangible.
Thank you, ma. Right, ma. Ẹ ṣé gan, sister mi.
Thank you, ma. Yes, ma.
Sister Lola, God bless you, ma.
Yes, ma. Thank you.
Any nice day. Go. This one, this thing is kò bá gẹ̀ fún something like this now. But ìgbà tó ti ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣe? Àwọn ìdojúkọ téèyàn máa ń rí nínú ìgbéyàwó nìyẹn. Bẹ́ẹ̀ ni, ọjà òkùnkùn ni, ọjà òkùnkùn ni. Tó ẹ wò, ẹ jẹ́ kí n máa fẹ́ ìṣẹ̀lẹ̀ lórí ètò lónìí. Gbogbo ẹ̀yin ẹ̀mí tó bá sì fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lè pè mí lẹ́yìn ètò, lẹ́yìn bí ìṣẹ́jú bíi wákàtí kan, màá ti bẹ̀rẹ̀ sí gbé ìpè padà. Nàìjà la wà. Àdẹ̀mọ́ gbogbo báwọn ìjọba wa, bí nǹkan àwọn ọlọ́pàá, bí nǹkan kan, bí òfin, bí nǹkan kan, bó ṣe máa ń bó ṣe fẹsẹ̀ múlẹ̀ dáadáa, ká mọ́ sọ̀dà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n làbó ti wù kó ṣe mọ́ṣá, àwọn èèyàn ní ẹ jẹ́ ká lépa àlàáfíà, ẹ jẹ́ ká lépa àlàáfíà lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo ẹ ṣe rí gbogbo ẹrù tó kó, wàláì kò tó ẹ̀mí èèyàn, gẹ́gẹ́ bí ìyàwó kan ṣe sọ. Owó fún ni òsì téèyàn, Yorùbá náà ló tún sọ bẹ́ẹ̀. Ká ní Muyideen bá wá, tó bá kó ohun tó jẹ́ titi ẹnìkan, kí ló ń trending ṣe wà, tó bá kó ohun tó jẹ́ titi ẹnìkan tó sì lọ, kò yẹ kí ẹ má mi tiẹ̀ ní sọ kankan bọ̀, nítorí pé ó ti kó tarábìnrin mọ̀, tarábìnrin yìí tá a ti pọ̀ pé ó ń pariwo wípé ó dẹ̀ mọ̀ pé wọ́n kọ́ lélẹ̀, èyí mímọ́ lélẹ̀, ìwọ náà mọ̀ pé òtí kankan ní pálí yẹn mọ́, ọjà ti tán ní ṣọ́ọ̀bù. Ẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ rántí pé wọ́n ọ̀rọ̀ pé ó jẹ gbárùn ó wà lára nǹkan tí wọ́n fi gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀gbá náà, pé kò sọjà mọ́ ní ṣọ́ọ̀bù, ti lọlẹ̀. Àwọn èèyàn tó dáwó fún wọn dẹ̀ máa sọ̀rọ̀ pé ìyàwó dẹ̀ sọ pé àwọn ọjà tó ń ra òun ló ń relé tó dẹ̀ mọ̀, tó mọ̀, tó mọ̀, tó mọ̀, tó mọ̀, tó mọ̀, but ó ti wáyé, ó ti wáyé, ó ti wáyé, ó ti wáyé. Ah, ṣé ó yẹ kí n sì lè gbà pé ṣáá? Mo ti fẹ́ máa lọ, mi ìfẹ́ gbà pé kankan mọ́. Ẹjá fún wọn láàyè, ká fún màmá láàyè. Ẹ bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan, àti kúrò lórí, àti fẹ́ máa lọ lórí ètò. Hello, ma.
John.
Yes ma.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Mo ṣẹ̀ṣẹ̀ join ní ẹ̀mí rárá mi ìbínú. Ẹ̀mọ̀ káwọn oníṣẹ́ tá a ti ṣiṣẹ́ lọ lálẹ́ ṣe wá ń sùn lọ́sàn-án.
Èyà ìpẹ̀lẹ́.
Well, nǹkan tí mo fẹ́ sọ pọ̀. 3 days ago, I have the urge pé kí n bá yín sọ̀rọ̀. Ẹ mọ̀, mi ò fẹ́ kó jẹ́ orí show. Maybe I will call you back later. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé kí Ìbùkún personally fúnra rẹ̀ kó kàn wo wájú, kó wo nǹkan tó ń lọ, kó wo ẹ̀yìn wò, kó wo ibi tóun ti ń bọ̀, kó jẹ́ tó wájú yẹn wò, kó wo ibi tóun fẹ́ dé, kó jẹ́ wo ibi tọ́lọ́run fẹ́ mú òun lọ, kó wá rò wípé ṣé bóun ṣe ń lọ yìí Pẹ̀lú pé yes ma, God bless you.
Ṣó pé òun. Ó ní Yorùbá ń pè ní tó bá kọ wájú sí ọ, kò tá lọ́fà, tó bá kẹ̀yìn sí ẹ, tá lọ́fà, tó bá ti kú wọ́n nìkan ṣoṣo, tẹ́rù ara rẹ pa.
Tẹ́rù ara ẹ pa, because there are so many things beyond nǹkan tá à ń wò pé Muyideen ń ṣe yìí. Mo ń wo illustration kan, àwọn èèyàn sọ̀rọ̀ débẹ̀ mọ́mì wa, but mo máa bá yín sọ, mo máa pè yín padà tó bá ti ṣe ṣó ìtàn, màá jẹ́ sọ fún yín tí ọ̀rọ̀ yẹn. Màá fẹ́ kẹ́ bá mi bá àgbàlá ló bá ìbọn mi sí bí Ọlọ́run ṣe fi ojú kínní yẹn wò mí. Mi kì í ṣe wòlíì o, mi ì ṣe pásítọ̀, but ẹ mọ̀, ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú àwọn tiẹ̀. Nǹkan tí mo bá fẹ́ sọ lọ́rọ̀ Bùkún ni pé tó máa ní wọn ta lé wọn, ṣé Bùkún fẹ́ gbà ní owó yìí? Owó tó jẹ́ pé àwọn tó ń fún gan, inú àwọn èèyàn ò dùn sí mọ́. Ẹ mọ̀ pé àwọn kankan wà tó pé tí èèyàn máa fi jùnà Ọlọ́run gbà tó máa ń pẹ́ lọ́wọ́ èèyàn. Ẹ kó kúrò nínú ilé yẹn mà, kó bẹ̀rẹ̀, kó wo wájú, kó wo ibi tóun fẹ́ lọ. Tó bá fẹ́ ní Muyideen fẹ́ fáìn, kó lọ́ba. Tí ò bá ní fẹ́ mọ́, tọkàn ẹ̀ ti ṣí, tọkàn ẹ̀ ti yọ, tó ti wo wájú pé síwájú ìdá, síwájú ìdá ṣe, because a lot of people ṣépè lọ́tún, wọ́n ṣépè lọ́sìn, wọ́n ṣe lè, wọ́n ṣe gbogbo ẹ̀. Tó fẹ́ korí bọ̀, tó ti fẹ́ korí bọ̀, tó bá ti fẹ́ korí bọ̀, fine. Tó bá korí bọ̀, kó tètè ṣe kí ni, kó kúrò. In fact, kó má jẹ́ kán dé bóun àtowó lé àti gbogbo ẹ̀. Kó Ìyálájì a máa sọ̀rọ̀ sórí mi ṣe rí every time tí bá ń gbọ́rọ̀ yìí, bí pé Ìbùkún jẹ́ bí àbúrò mi ni, kí n pè wá jókòó, kí n bá sọ ọ̀rọ̀ ìtọ́kẹ́ tó máa sọ, tó máa sọ, tó máa sunkún jáde, á sì máa sunkún yẹn fọjọ́ 3. Kó tú ẹ̀rọ ara ẹ̀ pa.
Ẹ ṣe gan ma.
Gbogbo wa sọ́nà tún ló sì yìí, kó tú ẹ̀rọ ara, kó já wọn ní gbogbo kínní, kó fi gbogbo ẹ̀sìn ẹni tí ò ti wọlé sọ́dọ̀ ẹ̀, tí ọkọ ní kó máa kó bọ̀ òun nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́, ṣá kọ́ ọlọ́pàá lẹ́yìn, á ní kó wá bá òun lọ kẹrù. Tífẹ̀ẹ́ yẹn bá wà ń bẹ́ o, tó wọ́n kó òun nífẹ̀ẹ́ ìyàwó òun dáadáa, ṣé bá ti pè, ṣé bí ìyàwó ẹ̀ ní family. Àwọn Muslim ṣe program kan, mọ̀ ń béèrè pé what is the impact of parents?
Ṣé bí ó dá, ṣé bí Muyideen tiẹ̀ ṣe, ẹ ṣeun gan ma, ṣé ẹ ṣe ma, God bless you. Ṣé bí Muyideen tiẹ̀ ṣe lọ síbẹ̀ tó fi kọ́ ọlọ́pàá lọ síbẹ̀ ǹsìn, ṣé kò gbọ́dọ̀ mọ́ ọlọ́pàá lọ síbẹ̀ kan lọ ta lé yẹn ni? Àwọn ọlọ́pàá àti human rights tó gbé lẹ́yìn tí wọ́n lọ kẹ́rù ní ṣọ́ọ̀bù Ìbùkún, ṣé àpò tí ó ti rọrùn nìyẹn? Tí wọ́n sọ pé Muyideen yẹn kò lè rí létà, kò lè làgbàlá, nǹkan ló lọ ságbàlá yẹn ń sìn, nǹkan làwọn àáfàá lọ síbẹ̀, nǹkan làwọn human rights tẹ̀lé lọ yẹn. Ṣé ẹ̀yin human rights, ẹ̀yin àáfàá ajígini arìngini, ṣé ẹ gbọ́dọ̀ tẹ̀lé lọ síbẹ̀ kẹ́ ẹ mú wèlé dání, kẹ́ lọ kẹ́ ẹ mú báyà lọ bẹ̀ ni? Ó simple now. Ọlọ́run, ẹ mọ̀ dára yín náà. Ẹ wò, mọ̀ ń lọ lórí ètò jàre, ẹ fẹ́ lọ take shower, mo ń jáde. Ẹ ṣé o, kẹ́ take care. So mo ti fa account jáde síta. If you want to Zelle, you can Zelle with the courtroom number 317-429-7082 for Zelle. Tí ẹ bá pẹ́ bá fẹ́ sanwó sínú Naija account yẹn, mo ní Stanbic Bank account ńbẹ yẹn, Stanbic Bank, Fọláṣadé Fúnmiláyọ̀ Tanímọ̀lá ló wà ńbẹ, 0092314444 000, no, ṣé phone number ni mò ń pè ní? 0009231444. Thank you so much. Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ jẹ́ kí n má lọ Lẹ́kí lọ́rẹ́ láàsì, kí n má bàa kó láàsì. Mo lé mi ìyá alájẹ yín náà rèé mọ̀ nǹkan náà bọ́ ọ̀rọ̀ èmi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ẹni tọ́rọ̀ mi bá ti sábà lónìí, ẹ bá sọ fún ọ kó má fi ṣe ìbínú o. Ẹ jẹ́ sọ fún níta òun kó lọ rí ètò bẹ̀ ṣe ni. Bye for now. Thank you.